Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Ẹ̀yin èèyàn wa, August 1st, August 1st ní gbogbo àwọn èèyàn ń pariwo báyìí. August 1st, a dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ l'August 1st tá à ń sọ yìí. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ti ṣetán láti túyáyá, láti túyàyà, láti dojúkọ gbogbo àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Olúkálùkù ń pariwo, ìyà yìí ti pọ̀ jù. Ah, bàbá Tinubu, ẹ ní gbádùn ara yín on the first. Àwọn ọmọ Fúlàní ti jáde síta pé àwọn ò ní gbà. Ní báyìí, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká tanra wa o. Àwọn Fúlàní, àwọn gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí, a ti sọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí, bàbá Tinubu ti gbọ́ gbogbo bó ṣe ń lọ o. Wọ́n ti gbọ́ awuyewuye tó ń ṣẹlẹ̀. Nítorí ìdí èyí, bàbá Tinubu wa ti bẹ̀rẹ̀ sí ní, ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọ̀dọ́. Wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọ̀dọ́ pé torí Ọlọ́run, ẹ farabalẹ̀, nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe yìí, ẹ gbágbára, ẹ gbágbára sílẹ̀. Ariwo tí bàbá Tinubu ti bẹ̀rẹ̀ sí ní parí o. Panic mode ni bàbá Tinubu wà báyìí o. Àwọn èèyàn wá ń pariwo pé, ah, so bàbá Tinubu, ẹ̀yin wà ní panic mode nígbà tẹ́ gbówó lé gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ dàrú, tí gbogbo ẹ̀ dàrú lọ́tún lósì, tó ń pa àwọn èèyàn, tẹ́ lúkèwé, tẹ́ sọjú nù. Ẹ mọ̀ yẹn o. Ok, ń sìn lẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé máa wà ní panic mode. Kò sí wàhálà. 1st of August, àwọn èèyàn ń pa pé kò ní yẹ o. Wọ́n ní kò ní yẹ. Èèyàn kan pariwo sí wa pé, ah, póun ṣẹ̀ṣẹ̀ wo gbogbo rọ̀gbọ̀dìyàn tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya, táwọn èèyàn tí ẹ̀jẹ̀ sùn, táwọn èèyàn kú lọ́tùn tán kú lọ́sì. Àdúrà ni pé kí rẹ̀ má lọ ṣẹlẹ̀ ní August 1st tá a fẹ́ wọ̀ yìí o. Ariwo táwọn èèyàn tún ń parí o pé ẹ máa gbàdúrà kí irú ẹ má lọ ṣẹlẹ̀ ní 1st of August tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ní báyìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń pariwo wípé bàbá Tinubu, awí fún yín tó. Àwọn kan tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi bàbá Tinubu ṣe yẹ̀yẹ́ pé, ah ah, bàbá Tinubu, kí ló dé tẹ fi wá ń bẹ̀rù? Kò ní ìdí kẹ́ bẹ̀rù, ṣe bẹ́ẹ̀ ṣe ra private jet ní. Ah ah, ẹ ó yẹ kẹ́ mọ̀wé yín náà. Tó bá rí pé ó ti fẹ́ ṣẹlẹ̀, kẹ́ sàṣà kúrò ńlùú. Ní báyìí, ibẹ̀ yẹn gangan ni mò ń bọ̀. Wọ́n ní kí bàbá Tinubu sá kúrò ńlùú pẹ̀lú private jet. Tí bàbá Tinubu bá sá kúrò ńlùú, ta ló wá fẹ́ darí orílẹ̀-èdè yìí? Ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn Fúlàní yìí tí wọ́n ń pariwo pé àwọn gbọ́dọ̀ ṣe protest, àwọn gbọ́dọ̀ bà gbogbo ẹ̀ jẹ́, ẹ má jẹ́ ká gbàgbé wípé wọ́n ń wá ọ̀nà táwọn náà máa fi wà níbẹ̀ ni o. Àwọn kan ti ń pariwo pé, ẹ bàbá Tinubu, ẹ gbé private jet kẹ́yìn sá lọ. Ń bo ni bàbá Tinubu fẹ́ sá lọ? Ṣé president máa tún sá lọ fi àwọn ọmọ ẹ̀ lẹ̀ ni? Ìdí tá a fi ń pariwo wípé bàbá Tinubu, ẹ pín ìlú yìí sẹ́, ẹ bá wa pín ìlú yìí o, kólúkálukú máa lọ ń lọ tiẹ̀. Àwa mọ ìdí tí ẹ fi ń warùn kì tẹ fi ní pé irọ́sẹ̀ pé ó máa dáa. Bàbá Tinubu ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù báyìí pé tó ké o, ẹ̀yin èèyàn mi, ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ calm down, gbogbo á dáa, gbogbo á dáa, ẹ ṣáà calm down. Àwọn èèyàn gbá wọ́n ní August 1st, nǹkan tó wá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Àwọn kan tiẹ̀ ti bẹ̀rẹ̀ ní pariwo sí ní pariwo pé kólúkálùkù lọ ra oúnjẹ sílé o. Kólúkálùkù lọ ra oúnjẹ sílé kó tó pẹ́ jù. Ha, kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀? I just finished watching Kenya's protest that turns bloody. Hope this won't lead to another thing, I guess. Nǹkan téèyàn kan ṣẹ̀ṣẹ̀ sọ rèé o lórí ọ̀rọ̀ yìí náà ni o. Last last, power belong to the people. All we need is unity to fight end bad government in this country. Little wonder.
Those people are ever ready to keep dividing this country with tribalism and religion. You all really need to be in panic. Okay, that's another one from Grace. Mr. President should not panic. Oh, he has a new private jet, one of the best, but the problem goes to the poor masses. I don't pray for such. Okay, that is another one. When a colossal leadership failure like a Muhammadu Buhari tells you that you will eventually miss him when he leaves office, my brother, just know that another leadership disaster in Tinubu is on the way. All right, so this one has been said by Joshua Ozo Emena. My brother, my sister, una don hear as e dey hot and as e dey gbóná. Gbogbo yín náà lẹ gbọ́ nǹkan tó yẹ tí mo ṣe kà tán yìí. Lára nǹkan táwọn èèyàn ń sọ rèé o, pé nígbà tí Buhari wà ń bẹ̀, Buhari pé tóun bá máa kúrò ń bẹ̀, pé ẹ máa miss òun. Buhari tó yẹ pé ó ba ìlú jẹ́, ó ní pé ẹ máa miss òun. Ṣé àdẹ̀wá miss Buhari báyìí? Àwọn kan parọ́ pé àmọ̀pọ̀ ọ̀rẹ́ wa ni Buhari o. Eléyìí tí bàbá Tinubu wọlé yìí, ó wá fi hàn wípé ọ̀rẹ́ wa ni Buhari. Nígbà tí Buhari wà ń bẹ̀, èló ló ń tepo? 180 per litre. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ìyà yìí pọ̀ jù, but àwa náà ti wá rí wípé wọ́n ti bàjẹ́ náà láti ilẹ̀. Wọ́n ti bàjẹ́ kí bàbá Tinubu tó débẹ̀. Ṣùgbọ́n ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Àwọn èèyàn máa ń kú lọ́tún, àwọn èèyàn ń kú lọ́sì. Ẹ má jà tanra wa o. Ẹ jẹ́ kán tètè fún wa lórílẹ̀‐èdè wa, kólúkálukú wa máa lọ́ ń lọ wa. Bẹ́ẹ̀ ni o, bó ṣe máa rí gangan nìyẹn. Kólúkálukú máa lọ́ ń lọ tiẹ̀, nítorí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ó tojú sú everybody. Yes, so he wasn't in panic when he scattered the economy of Nigeria. Ṣe ń gbọ́? He increased all the taxes and this caused inflation. His greatest mistake is removal of fuel subsidy. When he has not resumed into office, he lacks leadership skills. Nothing can stop the protest. Ṣé gbọ́ ẹni tó sọ̀rọ̀ yìí? Ọ̀nà Àrà Káyọ̀dé, ọmọ Yorùbá ló sọ eléyìí o. Ọ̀nà òkè ọmọ ààrẹ Káyọ̀dé, òun ló sọ eléyìí. Ṣe ń gbọ́ pé kò sí nǹkan tó fẹ́ dá protest yìí dúró? Ṣùgbọ́n ẹ jẹ́ ká fọgbọ́n ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ jáde, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe o. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ o. Àwọn Fúlàní, kírú Gumi kó máa lead the protest, kírú Àtíkù Abubakar kóun náà tí òun ti ṣetán láti lead the protest. Àwọn èèyàn ti pariwo síta pé bàbá Àtíkù, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kí protest yìí hold, ẹ̀yin ẹ̀bùn àwájú pẹ̀lú àwọn ọmọ yìí àádẹ́ tẹ̀lé yín. Bàbá Àtíkù ti fohùn sílẹ̀ pé mo ready, yes, mo ready láti lead ẹ̀. I just finished watching Kenya protest o. The way the protest dey go, ẹ̀jẹ̀ ti ń yọ, àwọn èèyàn tí òun ti ń rí ẹ̀jẹ̀ o. Mò ń bá yín túmọ̀ ẹ̀ ní àlè dárúkọ ẹ̀jẹ̀ lédè Gẹ̀ẹ́sì lórí platform tá a wà. Ẹ̀jẹ̀ ti pọ̀ o. Àdúrà tí mò ń gbà ní wípé kí eléyìí kó má lọ ṣẹlẹ̀ ní on the first tá à ń sọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Àwọn tó ń pariwo wọn Nàìjíríà, wọ́n gan mọ̀ pé kò lè possible. Láti ìgbà wo ni wọ́n ti ń pariwo wọn Nàìjíríà bọ̀? Ordinary citizens have nothing to do with protest. If we have government who cares for the poor masses, why are we not gifted with leaders who know that the poor also have responsibilities? All right, that's another one. Thank you, President Tinubu, for organizing an emergency meeting. Those people who are willing to protest must learn their lifetime lesson. Okay, this had been said by Olawale Aziz. All right, so, according to Olawale Oyebode, he said, well, it is now or never. Being a Yoruba man doesn't mean I should support the president because he is a Yoruba man like myself. Tinubu is not doing well at all. Reduce cost of governance, bring back subsidy, open all borders, stop open grazing, and then support farmers, and then see what will happen within a year. Eléyìí mo gbádùn kan tí Ọláwálé Oyèbọ̀dé sọ ń bìbà iṣẹ́ ń gbọ́. Ó ní pé torí òun jẹ́ Yorùbá, Òun ìyẹn ò wá mí ní kóun wá máa support Yorùbá man tó jẹ́ president, pé táwọn náà bá fojú inú wò ó, ó yẹ ká rí i pé kò sí nǹkan kan tó tí bàbá Tinubu ṣe tó dáa. Ẹ̀hẹ́n, ó dẹ̀ sọ pé ní báyìí o, tí bàbá Tinubu bá mọ̀ pé òun fẹ́ kí gbogbo ẹ̀ dáa, tó bá mọ̀ pé kó reduce cost of governance, kó reduce gbogbo bí gbogbo nǹkan ṣe wọ́n gógó tó, kó tún gbé wálẹ̀, kó bring back subsidy, subsidy tó ń gbé sórí, tó ń yọ lórí owó epo, kó dá padà, pé kó dá padà, kí wọ́n dẹ̀ open gbogbo border, gbogbo border ilẹ̀ Nàìjíríà, kí gbogbo border wà ní ṣíṣí, kóúnjẹ lè cheap, kóúnjẹ lè wọlé, àkọ́ dẹ̀ dá àwọn kí ló ń pè àwọn Fúlàní, àwọn agbénipa tó ń pera wọn ní herdsmen, pé kán dá wọn dúró, pé kí wọ́n dúró sójú kan, kán máa da ẹran wọn, kán má máa gbé ẹran wọn wọnú oko àwọn èèyàn. Kí bàbá Tinubu dẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ kí wọ́n support àwọn àgbẹ̀. Gbogbo táwọn Fúlàní wọnú oko lóko tó ń fi màálù wọn jẹ oko àwọn èèyàn, kí gbogbo yẹn, kí bàbá Tinubu make sure pé kò ṣẹlẹ̀ mọ́, pé ká fún pé tí bàbá Tinubu bá lè ṣe gbogbo nǹkan wọ̀nyí, pé òun fún bàbá Tinubu ní ọdún kan péré, gbogbo ẹ̀ á da. Ọláwálé Oyèbọ̀dé òun ló sọ eléyìí o. Ẹ̀yin èèyàn wa, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior bàdẹ̀ ṣe ń bá lọ yìí. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Olúkálùkù ti sọ tiẹ̀ o. Àwọn ọmọ Yorùbá gan ti sọ tiwọn pé irọ́ o, a lè ní wípé torí pé ọmọ wa ṣe ìdí bẹ̀bẹ̀ rẹ̀ tá a dẹ̀ ti filẹ̀kẹ̀ sí ń sìn, ká má lè bá ọmọ wa wí o. Ìyà yìí ti pọ̀ jù, àwọn èèyàn ń kú o. Báwọn èèyàn ṣe ń kú, ọmọ wa tá fi ilẹ̀kẹ̀ sí díẹ̀ kò máa bá wa bá àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wa wí kẹ́. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Ẹni tó kú ní tiẹ̀ gbé o. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, no going back náà ṣe ni bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí. All right, my brother, my sister, this is exactly what it is unto this one. Yorùbá Nation is the only solution. What more can we say unto this? Meanwhile, let me have your own take, my people, on this one, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.